Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kò fẹ́ sọ̀rọ̀ nípa tí èèyàn bá jẹ poison, because tí èèyàn bá jẹ poison, especially ní Nàìjíríà, tí èèyàn bá jẹ poison, because ó yàtọ̀ sí ìlú tó yẹ pé tí èèyàn bá rí i pé bóyá èèyàn kan jẹ poison, ó lè pe ambulance, wàá dial 911 or maybe in London 999. But in Nigeria, a lot of times, ó máa wá transportation tó máa gbé onítọ̀hún yẹn lọ sí hospital. So tí onítọ̀hún yẹn bá bì fún rẹ̀, because tí a bá jẹ poison gbà míì, inú wa á mọ̀ pa jẹ poison, wọn ò need láti force wa láti bì, a máa fẹ́ bì. Ìgbà míì ó lè cause diarrhea náà. But the first thing tó yẹ ká ṣe ni pé ká seek help, ká gbé onítọ̀hún lọ sí hospital. But nǹkan tí mo fẹ́ sọ ni pé there is something called activated charcoal. Mi ò mọ̀ bóyá òun ní èédú tí wọ́n ń tà ní Nàìjíríà. Tá a bá lè lọ, tá a bá dà á sónítọ̀hún yẹn lẹ́nu, ó máa help onítọ̀hún yẹn, because it's going to coat all the poison inside them. Tó yẹ pé ìlú òyìnbó la wà láyé àtijọ́, wọ́n máa pump ikùn onítọ̀hún yẹn, onítọ̀hún yẹn á lè bì. But mi ì fẹ́ sọ pé kó force onítọ̀hún yẹn láti bì, but tó bá bì fún rẹ̀ is okay. But tó bá bì, ẹ má force wọn láti bì, because that poison might even damage their throat too. But ẹ gbé wọn sí ibi táfẹ́fẹ́ wà, ẹ turn wọn to their side, lẹ́gbẹ̀ẹ́ òsì, in case wọ́n bá fẹ́ bì, so wọn ò ní lè choke lórí èébì yẹn. But upon everything, a ní láti tètè gbé wọn dé hospital. Ọlọ́run má mú gbogbo wa. Kò sí much help fún ambulance ní Nàìjíríà. Then ká tún máa gbàdúrà pé kí títì má di kókó, because even kó tan hazard pé òun irú bíi tó bá tan hazard, ọlọ́pàá lè dẹ́ dúró, lè já àwọn gangan lọ́tẹ̀ máa help ẹ lọ sí ibi tó ń lọ, or kó pe ambulance, they will come within seconds, they will be there. But Nigeria, mi mọ how it works now, but I don't believe it really works, ambulance. So wọ́n láti tètè gbé onítọ̀hún yẹn lọ sí hospital. Tó bá dé èdè hospital, wọ́n á mọ nǹkan tó lè ṣe fún onítọ̀hún yẹn, but it shouldn't be delayed. And I don't know about epo. I'm not going to say kó fún wọn lépo. I don't know much about that, but medically, they have to rush them to the hospital. Then tó bá dé hospital, wọ́n á mọ nǹkan tó lè fún wọn láti reverse poison yẹn. Ọlọ́run má mú gbogbo wa o, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. But tá a bá ní activated charcoal, I don't know bóyá òun ni èédú tá à ń lò Nàìjíríà, tó bá lọ tó ń tàn yẹn tí ń ṣe pé ó pass out, tó bá lè gbé mì, it's going to really really help with the poison. Ó máa coat poison yẹn, so bóyá wọ́n á lè induce vomiting tó bá dé hospital. But don't induce the vomiting by yourself. But tó bá bì, is okay by themselves. Turn them to their left side, so wọn ò ní lè choke lórí èébì yẹn. Tó bá dẹ̀ wọṣọ tó yẹ pé bóyá shirt tó di tie, a ní láti loosen ẹ̀, ká dẹ̀ gbé wọn síbi tí afẹ́fẹ́ ti máa fẹ́ sí wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out lórí o.